Bọ́ńdù bọ́ńdù. You can Yeah. Thank you. Thank you, my brother.
Wá gbọ́pẹ́ mi o. Ọpẹ́ wá gbọ́pẹ́ mi o.
Ọmọ ọlọ́pàá máa bá bọ́ sí.
Adúpẹ́ o ṣé bàbá, o ṣé o Jésù.
Thank you, Lord Jesus.
Adúpẹ́ o ṣé bàbá rere, o ṣé o Jésù. Aládúpẹ́ o ṣé o Jésù. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi o. Ìyá. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi o. Aládúpẹ́ àtọpẹ́ dá o ṣé o Jésù. Adúpẹ́ o ṣé o, o ṣé o Jésù.
Ọpẹ́ jọ. Ó dà.
All right. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Ohun táyé rò kó parí òfin jọ wọn lójú. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Àlọ́ ohun táyé rò pé kò ṣeé ṣe ó já wọn láyà. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o àtọ́fara ti. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Ohun táyé rò pé kò ṣeé ṣe ó jọ wọn lójú. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Àlóhun táyé rò kó parí sẹ́ òfin já wọn láyà. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o àtọ́fara ti. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Káfíyìn fún Jésù.
Come on, give it to me.
Káfíyìn fún Jésù.
Ọpẹ́ dà.
Ọpẹ́ ńlá o. Ọlọ́run ẹlẹ́rù ni. Bàbá àtòrí ìgbà.
Ó náà ní.
Ó ṣeun ṣeun.
Thank you.
Èmi yóò máa yìn ọba rere títí ayé mi.
Ó ṣe bẹ̀bẹ̀.
Ọba tó dá mi tó ṣohun gbogbo tó dára fún mi láyé. Ó ṣé bàbá.
Aṣíwájú.
Káfíyìn fún Jésù.
Ó lọ náà ni.
Káfíyìn fún Jésù. Ó ṣé o. Jèhófà. Bàbá ẹlẹ́rù ni.
Bàbá tó kẹ̀kẹ́.
Ọlọ́run àtòrí ìgbà. Ó ṣeun ṣeun.
Thank you.
Àtọ́bàjáyé jagunjagun lọ́jọ́ ogun lè.
Yeah.
Ọba tó dá mi tó ṣohun gbogbo tó dára fún mi láyé sẹ́.
Ó ṣe Jésù.
Bàbá tó ní mi ọba rere tó ṣẹ́gun fún mi láyé.
Ṣẹ́gun ṣẹ́gun.
Èmi yóò máa yìn ọba rere títí ayé mi. Fún Jésù.
Ọpẹ́ dà.
Káfíyìn fún Jésù. Jèhófà. Ẹlẹ́rù ni.
Èyí.
Àtòní ìgbà. Ó ṣeun ṣeun.
Ìlú yìí ti tutù. Ìgbà yìí ti yàtọ̀. Nàìjíríà ti tutù.
Ó yá fẹ̀sọ̀ máa jó ijó àyífẹ́lẹ́.
Ọ̀rọ̀ àyẹ̀yẹ.
Ó bá fẹ̀sọ̀ máa jó ijó àyífẹ́lẹ́.
Ní bàbá ní bàbá ní bàbá ó rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ní bàbá ó rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Dayọ̀ Agboola Rédíò TV, Dayọ̀ Agboola, gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn, lówó ọjà kájébù bàjẹ́ olówó ọjà tàbó nǹkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn, olówó ọjà kájébù bàjẹ́.
Bẹ́ẹ̀ ni o, mo kí yín káàbọ̀ sórí ètò wa lónìí. Ètò Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ mọ̀ káàárọ̀ níbi tẹ́ ẹ wà o, ẹ kú ojúmọ́ níbi tẹ́ ẹ wà, ẹ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ wà, ẹ kú ìrọ̀lẹ́ níbi tẹ́ ẹ wà, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ wà. Mo ní káàkiri àgbálá ayé ní rédíò station wá dé o. Káàkiri àgbálá ayé lẹ́tí máa wò wá lórí YouTube. Káàkiri àgbálá ayé lẹ́tí máa wò wá lórí Facebook yín. Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá yẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ mọ̀mọ̀ kú àbọ̀, ẹ mọ̀mọ̀ kú àbọ̀, ẹ kú àbọ̀ yìí.
Shake your booty on the dance floor. When I say go, go, you say master, go, go, master, go, go, master. When I say go, go, you say master, go.
Dìbàjì lákọ́ gbé wọlé lónìí. Ó lélẹ̀ gbé lọ gbé lọ, ẹ̀gbọ́n kí ló gbé lọ? Ẹ̀rí ó fọnkífàyẹ̀, ó ṣàpàràpàrà lónìí. Àwọn èèyàn wá ti wọlé lọ́tún lọ́sì. Mo ráwọn kan lórí Bàbá ló ń ta. Àwọn kan rèé o lórí Dayọ̀ Agbo Media Diamond. Onímọ̀wé ẹ̀yìn kan lórí Dayọ̀ Agboola Rédíò TV. Àwọn kan rèé lórí Sami Dayọ̀ Agboola. Gbogbo yín mo kí, ẹ kú àbọ̀ lórí ètò wa. Ètò Ṣọ́wọ́yá yẹn náà rèé. Kí ló ń gbé lọ, kí ló ń gbé bọ̀? Gbé lọ, gbé lọ, má gbé lọ, gbé bọ̀. Àgàjà Olùdáre John, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣẹwà, I can see you. Jídé Akin, mo rẹ́yìn náà o.
Akin, mo rí yín, ẹ kú àbọ̀. Bámidélé Fálùsì, mo rí yín o, ẹ kú àbọ̀ àti dé. Bámidélé Fálùsì, wọ́n ní Baba ló ń ta international. Baba ló ń ta yín o náà rèé. Ọmọ wípé mi lọmọ èsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro. Èmi lọmọ eléso gidigbo ọ̀nà ṣọ́nà. Èso kan múrẹ mọ́ lùgbàṣà ti jiná ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ọmọ ajé burúkú ṣe rere ọmọ ìkà tẹ́tẹsẹ̀ mọ́rìn. Ẹ kú àbọ̀, mo rí yín o. Armstrong Abbott, I can see you. Armstrong Abbott, I can see you. Bóòní ṣẹwà? Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ Yáre o. Ẹ jẹ́ máa gbádùn ara wa lọ. Ẹ àti ṣe àwọn kéde ká máa gbádùn rẹ lókù. Òní ó máa ṣá pòrópòrò, òní ó máa ṣá pérépéré, òní ó máa ṣá torótoró, tèrètèrè, taratara. Òwe tó pánú orin yẹn bẹ́ẹ̀ tó 30 11. Òwe ṣà ń lọ, òwe kọlù òwe ni. Náìsì nìyẹn o, Àdìgún alápò méjì. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo kí yín, ẹ kú àbọ̀ o. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ tí download rédíò app wa ni, ẹ lọ tààràtààrà, ẹ lọ download ẹ̀. Ẹ Dayọ̀ Agbọ́lá ni, ẹ lọ lórí Google Play Store. Ẹ ní mọ̀ wò mí pé mo wọ jákẹ́ẹ̀tì. A lè ṣe amọ̀tàn AC nínú stúdíò tá a wà. Òjò sì tún rọ̀ gbogbo àná. Ẹ wo, ó tutù àti tó mú ajá. Mo láti dìgbé ẹ̀fọ́ ẹlẹ́gùúsí ni o, ẹ má mà bínú sí mi o. Akínfẹ̀nwá Bísọ́lá Ọmọwùmẹ̀. Akínfẹ̀nwá Bísọ́lá Ọmọwùmẹ̀. Mo rí yín o, ẹ kú àbọ̀, ṣáláàfíà lẹ́wà. Ọmọdára Babájídé, mo rẹ́yìn náà ò bẹ́ẹ̀ ṣe ń wọlé. Orí baba ló ń tẹ́lẹ̀ yìí wá tí mo rí yín, ẹ kú àbọ̀. Akínfẹ̀nwá Bísọ́lá Ọ̀máwùmẹ̀, mo rí yín lórí Lamista Agboola bò ní, ẹ kú àbọ̀ o. Armstrong Abbott, mo kẹ́yìn náà. Orí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn wá tí ṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Èmi ò tiẹ̀ ní gbẹ́sí lọ́nú ẹ lọ́gùn torí inú ẹ̀gbọ́n ò lè gbẹ́sí, ẹ má jẹ́ àpòrọ̀ tara wa.
Ìgbádùn tí mo bá ṣe fàǹfààní.
Òbésèré rèé o, ìgbádùn tí mo bá ṣe fún àǹfààní ara mi ni. Ń gbọ́.
Abasido rèé, bàbá ọmọ aláṣàkáṣà.
Red wine tí mo ṣàmù. Champagne tí mo ṣàlò. Oúnjẹ tó dá tí mo ṣàjẹ. Ohun ẹ̀yẹ jẹ́lẹ̀ yẹn máa gbé bò. Fàfà ní ara mi ní ẹ̀jẹ̀ ṣayẹ orí mi. Fàfà ní ara mi.
Ohun tẹ́yẹ bá jẹ lẹyẹ máa gbé fò. Ohun tẹ́yẹ bá jẹ lẹyẹ máa gbé fò. Èmi ò ní ẹ má gbìyànjú fọ̀la o. Bíbélì kan sọ pé ọ̀la máa yanjú ara ẹ̀. Ó ní ẹyẹ onísàsùn ẹyẹ ń jẹun. Wọ́n dẹ̀ ń wọṣọ tó dáa ẹyin. Ohun tó bá jẹ lónìí, òun ní títí ẹ o. Gbogbo 10 million tó ní lákàtì yẹn tí kú bá dé, bàbá láàárọ̀ kò sí nǹkan tó kàn ń bẹ̀. Túndé King, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o. Ṣọwọ́yá lẹ́wà yìí o. Ṣẹ́wà. Gloria Shuaibu, mo mọ̀ lẹ́yìn náà. Wọ́n ní good day. Ṣẹ́wà. Ẹ dádì Sọjí.
Wọ́n lè sọ̀rọ̀. Tàbí sọ̀sẹ̀. Wọ́n ti kàn pa, wọ́n ti kàn pa. Nítorí ₦20, wọ́n ti ra wọn.
Òbésèré ọmọ rápálá, bàbá aláṣàkáṣà, papa Abasido, Vessel of Mercy, Sista Bísí ní mi lò, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yọ̀yẹ̀ rèé o, Vessel of Mercy, Bísí ní mi lò, ẹ kú àbọ̀, bàbá ńkọ́ ẹ.
Dádì Sọjí, wọ́n lè sọ̀rọ̀. Láti sọ̀sẹ̀. Wọ́n ti kàn pa, wọ́n ti kàn pa. Nítorí ₦20.
Kí ló dé? Kí ló wà dé? Ẹ ṣọ́ra yín o. Ṣe bẹ́ẹ̀ ti jẹun lẹ́ẹ̀kan? Òbésèré ẹlẹ́ẹ̀fẹ́ jẹun arúgbó yín ló ń jẹ òkè à ń gbé wá níbọ̀.
Ṣé dádì ló lè jojú ni? Àbí mọ́mí ló lè jojú ni? Bùrọ̀dá mi ló lè jojú ni? Ṣé sísá mi ló lè jojú ni?
Dàdí ló lè jójú.
Bọ́ sí gbangba kájọ. Bọ́ sí gbangba kájọ. Mo kọ́ta mọ́ kó pẹ́.
Ah, tẹ́ ẹ bá wo nǹkan mo rí, nǹkan mo rí ẹ̀ rí. Mọ́mí tí a ti wọlé, Girama Olúbámikẹ́ Dúródọ́lá, mọ̀mọ́ ọlọ́jọ́ bí òní, màmá ọlọ́jọ́ bí òní, wọ́n ti wọlé lórí ètò. Mọ́mì náà wọlé yìí o, Olúbánkẹ́ Dúródọ́lá, mọ̀mọ́ ń bẹ ní Atlanta, Georgia lọ́wọ́lọ́wọ́ báyìí. Happy birthday, mọ́mì. Kó tó di pé tòótọ́, a máa play orin birthday yín fún yín. Àfẹ́wò bóyá àwọn èèyàn yìí máa wọlé tó máa ṣe birthday sí ni kálẹ̀ lẹ́pọ̀. Ẹ kú àbọ̀, wọ́n ní more grace lẹ́. God bless you, mọ́mí. Ẹ káàbọ̀. Bámidélé Fálùsì, mo rí bẹ́ẹ̀ tún ti wọlé o. Mo rí yín, mo rí yín, mo rí yín, mo rí. Ọmọdára Bọ́lájídé, Ọmọdára Bọ́lájídé, wọ́n ní bàbá ló ń ta. À báwo ni pọ̀mọ́ yẹn? Ẹ pọ̀mọ́ ṣá prapra, pọ̀mọ́ ṣá prapra, ẹ pọ̀mọ́ ṣá prapra o. Tẹ́ ẹ bá fẹ́ pọ̀mọ́, ẹ kàn sí mi.
Ẹ̀ẹ́dẹ̀jọ. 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 Ẹ̀ẹ́dẹ̀ fún alálùjọ ẹ̀ẹ́dẹ̀jọ.
Àlùjọ yẹn rèé.
Lọ́jọ́jọ́ ẹ̀ẹ́dẹ̀jọ. Ẹ̀ẹ́dẹ̀ fún alálùjọ ẹ̀ẹ́dẹ̀jọ. Àlùjọ yẹn dùn mọ́ mi kíríkì ọmọ ọmọ kíríkì àlùjọ yẹn o.
Ó ṣá poroporo.
Ẹ ṣàgbọ́ bí mo ṣe ń dáṣà. Bí mo ṣe ń dáṣà mi. Àṣà tó máa jọ. Bí mo ṣe ń dáṣà mi.
Ah!
Àṣà tó máa jọ. Bí mo ṣe ń dáṣà mi.
Mo sọ fún yín pé lórí ètò lónìí, ó máa ṣá poroporo.
Ṣe bẹ́ẹ̀ ní ṣe jùjùjù ní.
Ìyá ọlọ́jọ́ òbí ti wọlé, mọ́mí wa Olúdàmọ́ Olúbánkẹ́ Dúródọlá, wọ́n ti wọlé sórí ètò. Òbésèré ló ń lù lọ́wọ́.
Aláàjì ẹ̀ṣẹ̀ lálá ẹ̀lẹ́ lóló ẹ̀rọ àmàṣe tẹ̀m̀bẹ̀ wò tẹ̀m̀bẹ̀ wò tẹ̀m̀bẹ̀ wò tẹ̀m̀bẹ̀ wò.
Pàpà rèé, pàpà Òbésèré Àbàsídó,
Àwa la lọ́rọ̀. Bàbá tí gbọ́ mú sí kí bẹ̀rù bójú. Àkùnrin àti ọkọ̀ tọ́lọ́rẹ́ bùtọ́lá ní ìkáwọ́. Alájà sẹ́kì nẹ́tù. Abáṣà kọjá kọ́ ibi ẹni jẹ́ ẹ̀kọ́. Alùpùpù lórí àwọn. Èmi dẹ̀ láwo màá ká máa o.
Ẹ máa jọ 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 jọ, ẹ máa yọ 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 yọ, ẹ wo màkàmá. Dẹ́kunlé ẹni rẹ̀ màkàmá.
Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Ọlọ́run. Tí n bá lówó. Bíi Tádékúnlé.
Ọlọ́run.
Tó jẹ́ máa kà máa Àrọ́bá lọ́la.
Ọlọ́run. Ọlọ́run.
Olódò ọba.
Ọlọ́run.
Ọmọ bá ní wò.
Ọlọ́run.
Bàbá Fàyídà.
Ọlọ́run.
Onífàyísà.
Ọlọ́run.
Ọkọ̀ Tàbákẹ́.
Ọlọ́run.
Àti Mátà.
Ọlọ́run.
Adékúnlé.
Ọlọ́run.
Tí máa ti ń bá.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n Sàyídì.
Ọlọ́run.
Ẹ̀gbọ́n Sàkíhùn.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run.
Àlọ́ sì bá láyé.
Ọlọ́run.
Má bá mi tọ́jú.
Ọlọ́run.
Ọmọ Káyọ̀dé.
Ọlọ́run.
Bàbá ti tayọ̀.
Ọlọ́run.
Ọmọ gbà láyé.
Ọlọ́run.
Yẹn lọ́sọ̀gbọ̀.
Ọlọ́run.
Àwàdé mọ́lá.
Ọlọ́run.
Dẹ̀rọ̀ náà dẹ̀rọ̀.
Ọlọ́run.
Tó ń jẹ́ra Zaki.
Ọlọ́run.
Adétómọ́lá o.
Ọlọ́run.
Jagunlabi.
Ọlọ́run.
Ọmọ òye lọ́wọ́.
Ọlọ́run.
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 PDP chairman.
Ọlọ́run.
Òkú Ọ̀ṣun.
Ọlọ́run.
Ẹ rí i pé arákùnrin mo ní tó ń kọ ẹgbọ́n tó ń kọ ẹgbàlùjó, àlùjó tó ṣàpòrópòrò, àlùjó tó ṣàpàràpàrà, àlùjó tó látọ̀ bọ́gí. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo mọ̀ rí bẹ́ẹ̀ ṣe wọlé. Mo rí yìí o, ẹ̀kú àbọ̀ Ọlánìkẹ́ Ọláyẹmí. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o, Dayọ̀ Agboola Rédíò TV. Òbésèré ló ń gbé sí wa lónìí.
Ọlọ́run máa tọ́jú sọjí ayẹni ẹni o sọjí ẹ̀gbọ́n mi ọkùnrin ẹ̀gbọ́n mi àrọ́bá lọ́la ìlà ọ̀rọ̀gùn sọjí ẹ̀gbọ́n bí ń bọ́lá ọmọ yálàjà tó já bí ń bọ́lá o ọmọ bàmílà ìlà ọ̀rọ̀gùn chairman ìlà ọ̀rọ̀gùn local government.
Adémọ́lá Ziko. Adémọ́lá Ziko, mo rí bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ kú àbọ̀. Orí ètò wa náà lẹ́wà o. Ṣọwọ́nyá rèé, kò ní máa ṣá pérépéré, ó máa ṣá poróporò, ó máa ṣá parapara. Ẹ kú àbọ̀.
Ọ̀lẹ́dàjú ẹ̀gbọ́n mi ọ̀túnba Bọ̀dé Oyèdèpọ̀ ìwé mi ọmọọba lòró ọkọ̀ tí Bọ́lájí màmá kò bó ṣí ọgbọ́njú bọ́lá Ọlọ́run bá tọ́jú ọlárẹ̀wá tájú náà bá tọ́jú bísí ẹ̀bọ́nì mi Ọlọ́run.
Adémọ́lá Ziko, wọ́n ní well done, brother mi, love your program, sir. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ wo màkàmá. Dẹ́kunlé ẹni rẹ̀ màkàmá.
Tí màkàmá bá jọba,
N ó ròyìn fáráyé gbọ́. Màkàmá bá jọba, n ó ròyìn fáráyé gbọ́.
Tí màkàmá bá jọba,
N ó ròyìn fáráyé. Màkàmá bá jọba, n ó ròyìn
Torí tó bá
Àlùjọ yìí ò ṣe sọnù.
Onílé àtúnṣe fàlejò. Màkàmá bá jọba.
Ẹjọ́ òtútù tó wà lára yín, ẹjọ́ pọ̀.
Máa ṣe
Onílé àtúnṣe fàlejò. Màkàmá bá jọba, n ó ròyìn Onílé àtúnṣe fàlejò.
Àní tó bá jọba máa ṣe
Màkàmá bá jọba, n ó ròyìn fáráyé gbọ́.
Mo ṣayé títí mo rántí Adérónkẹ́ o.
Bọ́sẹ̀dé O Johnson. Bọ́sẹ̀dé O Johnson. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá máa kí mọ́mí tiwa, grandma Olúbànkẹ́ Dòdọ́lá, ẹ bá máa kí wọn happy birthday. Òní lọ́jọ́ birthday mọ́mí wa, ẹ bá máa kí wọn pé àṣèyí ṣàmọ́dún o, ìgbà ọdún ọdún kan ní. Happy birthday to Mrs. Olúbànkẹ́ Dòdọ́lá.
Onílé tí bolúkà bẹ́ẹ̀ tèmi, akọ́là lé mi. Ọkọ lọ́hùn tó ìbò ṣe
Túndé Tẹ́jú Oṣó Fìtílà.
Tó ìbẹ́ ẹ bá mi kọ́ ọmọ rẹ̀.
Túndé Tẹ́jú Oṣó Fìtílà. Òyìnbó olórin, mo rí yín o, ẹ kú àbọ̀.
Oníṣòwò ń ta mọ́tò.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Jọjọ.
Pàpá ló ń kọrin lọ́wọ́lọ́wọ́. Òbésèré aláyàkáṣà Abasido ọmọ rápálá.
Màmá ní ìmọ̀dá tìdàmọ́lá. Èèyàn Princess Adéjọkẹ́ mi Àdùkẹ́ o. Ọmọ Ọládò lèkìtì kété. Àwọn 5 and 6 Jùmọ̀kẹ́ o. Èèyàn ti tọ́lọ́hún tó ní ọmọ Musa. Tó sì bẹ́bí mi ọmọ ní ẹ̀jọ̀. Aláṣẹ.
Ìgbà mo wọlé ètò, òtútù mú mi ni. Òun ló jẹ́ ìwọ jákẹ́ẹ̀tì. Ẹ wo mo ti ń làágùn. Mo jójó Òbésèré, mò ń làágùn. Ó já poroporo.
Ìyẹn ṣẹpẹ́ṣẹpẹ́ mi ẹ bá mi káyà Kọ́ládé. Ẹ̀yin dẹ̀ láwọ́ fún mi fún mi.
Debbie Umar. Debbie Umar, màmá sọ pé ṣàwá ẹja ṣáwá kò ní. Ẹ kú àbọ̀ sórí ètò. God bless you. Túndé Tẹ́jú Oṣó Fìtílà, wọ́n ní well done bàbá. Adémọ́lá Ziko. Wọ́n ní happy birthday to you, Mrs. Olúbànkẹ́ Dúródọ́lá, new age with good health and abundantly blessing ma. Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ti ń bá mi kí mọ́mì wa o. Wọ́n ti ń bá mi kí mọ́mì wa. OYAY Ayọ̀ Motors, Ayọ̀ Onítàgì, Ayọ̀ Onítàksì, ẹ kú àbọ̀ lórí ètò mórí yín OYAY.
Ẹ ṣáà máa tọ́jú GBC mi nígbà jẹ́ gbogbo tòwú kingdom. Ìyẹn rẹ̀ mi àdìkù mi àdìkù bákàlẹ̀ ayọ̀lúwa lọ́gbọ́n. Mi ò gbàgbé lùkù mọ́nù mi àlàdé adé tèmi ẹ̀lànkẹ́.
Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń worí ètò, ẹ máa bá fún mi wa Mrs. Olúbànkẹ́ Dúródọ́lá, wọ́n ṣe bẹ́ẹ̀ wọn lónìí, ẹ bá kí wọn. OYAY, mo kí yín o, ẹ kú àbọ̀. Túndé Fìtílà, mo kí yín, ẹ kú àbọ̀. Bọ́sẹ̀dé Ojọ́sìn múrẹ́yìn náà. Adémọ́lá Ziko, welcome.
Ọmọ Fọlákẹ́ ò ṣeun. Fowó tádé mi àlàdé o. Onílé alágbàlá àfin o. Ó kọ́lé sí sìmẹ́ǹtì ìyẹn níkẹjà. Ọmọ wọn nílùú Ẹ̀gbá ò ṣeun. Mo délé tó kọ́ ò àkúndé.
Wọ́n ní yìnyín ní kẹ́ni sèmí. Wọ́n lè ń bá dúpẹ́ orí àná arómi ìgbà. Tẹ́rì mọ́mí wá ti down straight away. Wọ́n ní thank you, Mr. Adémọ́lá Ziko, God bless you. Àdúrà nù ẹ̀ṣà mi ẹ̀ wìtìwìtì.
Ọkọ̀tàdé tuntun sùwìtì o. Bàbá tí Michael, bàbá Dámilọ́lá, bàbá Tábúrámù, ọ̀bọ̀n ṣeun. Èèyàn tàlàdé, èèyàn tí tàlàdé. Àwọn aláwo mo ṣe pé ṣe pé o.
Ọlọ́run tó yí Ìjẹ̀ṣà òṣèré. Ẹsẹ̀ pé Ọlọ́run tó yí Ìjẹ̀ṣà òṣèré. Gbogbo.
Ṣáà máa tọ́jú chairman mi Akọ́ládé, custom officer mi Akọ́ládé. Ọmọ Káyọ̀dé mi ò tó ń jẹ́ Kọ́ládé aláyé inú wa ni. Sàkẹ́mi.
Ṣé mọ̀ tẹ́yàn bá jó òun ló máa ń làágùn nú èsì. Mo lótùtù ni mo bá wọlé. Mo jójó òṣèré yìí láti bẹ̀rẹ̀. Mo ti làágùn.
Ẹ bá fẹ́ bẹ̀rù wọlé láti ìlú òyìnbó lábẹ́sí. Ọlárẹ̀wájú wà kọ̀ní, Ọlárẹ̀wájú wà kọ̀ní, ọkọ̀ fún mi láyọ̀. Ẹ bá fẹ́ bẹ̀rù wọlé láti ìlú òyìnbó. Lámẹ̀s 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 ẹrù lójú, lámẹ̀s lámẹ̀s ẹrù lójú.
Àkùnrin ẹ̀rọ mi rẹ̀ fáàkì mi.
Ọ̀pọ̀ nú yín ẹ̀ tí ìbáwò rí. Bàbá ti dé ló jẹ́ bẹ́ẹ̀. Bàbá ti dé. Bàbá ti dé.
Rárá sàkí ọmọ dáadáa làkúní. Ọmọ wọn lẹ́gbẹ̀ẹ́ mọ́ olùṣàbí àkùnrin adé tiwa. Bàbá ọmọdé ọlọ́pọ̀ mi ń wẹ́lẹ́ pọ̀.
N ò lè gbé pọ́n bẹ́ẹ̀ o.
Ìtọ́jú táyé.
Àwọn olórin yòókù ń kanlẹ̀kùn, àwọn fẹ́ wọlé, mo ní rán.
Aláṣẹ sí.
Ó dìgbà bàbá bá ṣe tán.
Ọkọ̀ Fọláṣadé mi bàbá mi rí ọ. Tọ́jú Kẹ́hìndé mi ọmọ Àfọlábí. Èèyàn ti bọ́lá bọ́lá ọmọ Adénúgà.
Bọ́lá bọ́lá ọmọ Adénúgà. Bọ́lá bọ́lá ọmọ Adénúgà. Bọ́lá bọ́lá ọmọ Adénúgà. Ìgbà kan tí mẹ́ta ó ta fóònù, ó ṣe fóònù. Tó bá fẹ́ràn kọ̀ǹpútà.
Ọmọ bàtà Adénúgà ṣe bẹ́rọ̀.
Ẹ ti rí nǹkan tó ń pè lálùjọ bẹ́ẹ̀ yẹn.
Bàbá mo fẹ́ mo fẹ́ ò ṣe bẹ́rọ̀. Ọ̀túnba bọ́lé ìbọn ìmí bọ́lá.
Mo gbádùn ẹjọ́.
Ọmọ tí Tádé Nuga jagun lábí. Kọ́lọ́hún máa bá ti yẹ jẹ́. Torí wọn náà ṣàbà tèèyàn jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ti tọ́nà rẹ̀ bùsùn ya olú mi. Ọkọ̀ tọ́lọ́hún tó mi sàn ya olú. Bàbá tọ́lá mi lẹ́kùn sàn ya olú. Bàbá Doyin sọ́lá mi bàbá tí ń fẹ́.
Ah.
Adémọ́lá Síkò ó ní ijó ìwọ́dà, ijó rèé o. Ó ní òkò tó ní èmi náà mo fẹ́ràn ijó gan ni sà. Ó ṣá prapra. Mo mọ̀ pé kò sẹ́ tó fẹ́ràn ijó tó mi. Ẹ́ ó lè.
Tó bá mú ògbà lálálálá, ọkùnrin tó bá mú òkè pẹ̀lú àmọ́wó náà léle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 . Ṣòun bọ́lábọ́lá ọmọ Adénúgà o, bọ́lábọ́lá ọmọ Adénúgà.
Ẹ wo àwọn special àlùjọ yẹn, ó kì bó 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 ṣá pérépéré. Ṣọwọ́ yá náà lẹ́wà o. Ṣọwọ́ yá náà lẹ́wà. Dayọ̀ Agboola Rédíò TV, Bàbá ló ń tà digital studio náà wà ní Baltimore. Baltimore lórí ìpínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà náà ni o. Ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Alhaji Sulaiman Àtàndá Ọba Alhaji Suleiman Àtàndá Ọba, mo rí yín o. Orúkọ ẹ̀ lè kí ni ó ṣá poroporo. Alhaji Suleiman Àtàndá Ọba, ẹ kú àbọ̀ sórí ètò wa. Òbẹ́sẹ̀rẹ̀ ọmọ arápálá pàpà Kọ́láwọlé Odúwálé, Kọ́láwọlé Odúwálé, ẹ kú àbọ̀ o. Kọ́láwọlé Odúwálé, wẹ́líwẹ́lí wẹ́líwẹ́lí kọ́ ọ̀mù. Orí yín.
Àyìndé Adẹ́mi ọmọ wọn làfọ̀njá. Àwọn títa kan dé ológo òjò tó ń jẹ́ máfíà. Àyìndé mi láti.
Alhaji Sulaiman Àtàndá Ọba, ẹ kú àbọ̀.
Èèyàn tàlàdé aládé mú tí wù mí ó ṣeun. Olúwọmọ lọ́gbà àlàdé mi. Ọkọ̀ tí búkì
Ẹ̀yin náà rí i pé àlùjọ yóò ṣe gbé kó ń bẹ̀. Kí n má lọ ṣe àwọn èèyàn, àlùjọ yóò ṣe gbé kó ń bẹ̀.
Mi ò gbàgbé mú ìdí ní àkànjí o. Ọmọ ọlámi Ìbàdàn gangan. Àgbàlagbà oyè Ìbáṣọ̀run lọ́mọ. Àkànjí Adẹ́mi bàbá tó láàbò. Bàbá Bàrákàtù Àkànjí mi. Ọmọ ọlákan Ìbàdàn kan ni. Ọmọ wọn lọ yọ máa láàfin ó ṣeun. Àwòtá láti ṣe Ìbàdàn.
Ṣé ẹ̀rí tó dáńjọ́ yìí? Kò fẹ́ kí n lè mú ìtàn tí mo fẹ́ sọ lónìí, kò jẹ́ kí n lè mú wá.
Lódì kàkà lójú ogun.
Láìpẹ́ láì bọ̀, mo mú tàn yẹn bọ̀, mo mú tàn yẹn bọ̀ láìpẹ́ láì jìnnà.
Ọmọ láwọn àjàgbé o, àwọn òkè bẹ́ẹ̀ kábírù ọkọ̀ ti tòrèké.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo mà rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o.
Èèyàn káská tí jẹ́ tajùdí ní
Ṣé àbí alẹ́ wà? Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹn rèé o.
Ó máa gbọ́ mi.
Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ̀ wọlé sí, ẹ kú àbọ̀.
Akíní gan ní ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ máa kú lédè àlè àṣà tó kúnjọ sí.
Ọmọ rápálá, pàpà, bàbá tọ̀ síbẹ̀, Òbésèré, Àbàsídó, olórúkọ tó pọ̀, olókọrin fún wa.
Ọ̀túnba ọlá ọlá fásitì. Àyèkáyé yóò máa tọ́jú bí ọdún. Ẹlẹtírónìsà rẹ̀ jọ mí bí ọdún. Ọkọ̀ taṣọ́lì bíbí mi bí ọdún tèmi. Bí ọdún kan káàkiri kan ní. Àwọn olùkú mọ̀nà ọmọ bàbá wọn ṣí. Àdìgún ọmọ gbọ́lá wọn.
Ọmọ bọ́lá. Ẹ wò bóyá pariwo ẹ bí ẹ wò bóyá ṣèlú yẹn.
Àdìgún adé ọmọ gbọ́lá wọn mi ò ṣeun. Àbúrò tó ládìí tí. Àkànní adé sálẹ̀ ìmánu. Sálímànù ọkọ̀ ní kí n ṣáà mi. Deputy chairman gbogbo PTD. Títí tó fi dé àpáta àpáta depot. Bàbá Kásímù mi, bàbá Sáyidì. Ọládìsí bàbá Bíọ́dún. Bàbá Bàbá Adéwùmí, bàbá Wálé Wálé.
Ẹ ṣé Òbésèré. Báńkọ́lé Paul Olúfẹ́mi, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀ o.
Bàbá máa
Báńkọ́lé Paul Olúfẹ́mi, ṣẹ́wà, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Òbésèré, ẹ ṣé.
Ẹ jẹ́ lọ sọ́dọ̀ King Sunny Adé. Ó ní mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà, ẹ mo bẹ̀rù àgbà. À Òbésèré yóò fẹ́ lọ o. Bẹ́ẹ̀ ló ń kólu wọlé.
Àwọn láti sọ jẹ́ márùn-ún.
Ó dà, mọ́ padà bọ̀, Òbésèré, mọ́ padà bọ̀.
Báyọ̀ aláṣẹ Abla Petroleum.
Mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà. Àìbẹ̀rù àgbà ló jẹ́ yógún. Ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà.
Àgbà ń bọ̀ wá kan ẹ̀ òwe. Hey!
Àgbà ń bọ̀ wá kan ẹ̀ òkò lẹ́yìn mi.
Àgbà ń bọ̀ wá kan ẹ̀ òwe.
Ayé o o o. Ayé o, ayé o.
Judia Jackson, mo lẹ́yìn náà ó bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ ṣọwọ́ yányán rèé láti Dayọ̀ Agboola Rédíò TV.
Ìwọ ọ̀dàlẹ̀ rántí ọjọ́ àti sùn rẹ̀ òwe. Ẹni ṣe bí ẹni bá tún ṣe kà ń kọ́. Ó bá wù ẹ́ kó ṣe rè. Ó wù ẹ́ kó ṣe kà ó.
Bó fẹ́ bó fẹ́. Ó di bàìtúláàsì, bó fẹ́ bó fẹ́, ẹ̀sán ké lórí rẹ̀. Dúró dọ́là Ọ̀túnba Olúwa Káyọ̀dé. Ọmọ ìyá ọlọ́jọ́ bí òní, ẹ kú àbọ̀ sórí ètò bó o ní. Ee, Ọ̀túnba Kasiyu. Ee, ẹ kú 3 days ló kọjá àbíkíáfù, ó ṣá parapara. Àti kí mọ́mí happy birthday, wọ́n náà kí wọn kí mọ̀mọ́ happy birthday lónìí. Àgbo kan ní ìdí òjò.
Àbọ̀ bàmí mi jòkì sẹ́kọ̀ọ́ tí ó lùkọ́ olùkọ́. Àbọ̀ bàmí mi jòkì yé. Tí ó lùkọ́ tí ó lọ yẹ. Rasaki ijó ti yá o.
Hey! Ẹ́ aha. Ó bara jẹ́, tọ́wá lè yẹn bara jẹ́, yẹn náà pè ní bara jẹ́. Hey! Ah! Oh! Ó ṣá pòrópòrò, ó ṣá pàràpàrà. Eh!
Àbọ̀ bàmí mi jòkì tí ó lùkọ́ tí ó lọ. Ìjòkì
Ẹ ṣe King Sunny Adé, joromi rèé o, joromi rèé. Lónìí ọjọ́ birthday mọ́mí wa, Màmá Olúbàmíkẹ́ Dúródọlá. Ẹ enjoy orin eléyìí, orin birthday ń bọ̀ láìpẹ́. Joromi rèé, Victor Wafọ̀.
Jésùsì Tọ́lá ní Adégbẹ̀sán, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa o, ṣálàáfíà lẹ́wà. Henry George, àwọn ti wá láti Atlanta. Mọ́mí wa kan wà ní Atlanta bẹ́ẹ̀, wọ́n ṣọjọ́ bí lónìí. Màmá wa Olúbámikẹ́ Dúródọ́lá, ẹ bá mi kí wọn, happy birthday. Borí yín, Henry George, God bless you. Oyèsùsì Tọ́lá ní Adégbẹ̀sán, orí yín, God bless you. Jorobire Guitar Boy Victor Wafọ. Àwọn eléyìí ti ta gìtá lọ́tọ́ bí irú wa iná ti ń ta gìtá, wọ́n yìí ní ta lọ. Adéwálé Ọlọ́lá, ọkọ Adémi ni ọkọ Olúbùnmi lówó, bàbá tí mẹ́rin, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Bámi kí mọ́mí wa o, Olúbànkẹ́ Dúródọ́lá, bámi kí mọ́mí, wọ́n ṣọjọ́ bí lónìí. Bóyá ló tiẹ̀ mọ̀ pé Atlanta ni mọ́mí wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Adéwálé Ọlọ́lá. Bóyá ló mọ̀ pé Atlanta ni mọ́mí wà lọ́wọ́lọ́wọ́ yìí. Adéwálé Ọlọ́lá, wọ́n ní ẹkú rọ̀lẹ́ o, ẹkú àbọ̀ o, ẹkú àbọ̀. Ara àwọn orin náà là ń play fún mọ́mí, ó là ń jù fún wọn. A ṣẹ̀ máa wájú orin birthday láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ apakuru mọ́ díẹ̀ náà òde.
This is the sounds of DNA, Afrobeat's number one DJ.
Mo rí kó kí wọn lórí Facebook, ṣó ń pọ̀ jù ní ebó orí Facebook náà ló ṣì wà. Ó máa ń fọ́nbù, ó máa ń fọ́nbù. Tí bá dẹ̀ pé ẹ bọ̀dá àgbàyà nísìnyí. Mo ní kó kí mọ́mì, wọ́n sọ fún kó kí wọn lórí Facebook. You are a sangalo, you are a sangalo, you are a declaration mendacity. Ọlọ́run yọ ẹ́. Happy birthday to you, mọ́mì Dúródọ́lá. Tẹ̀ bá ń gbọ́ wa yẹ ẹ. God bless you, mọ́mì. Adéwálé ní kí n sọ fún yín, ó lóun máa send owó birthday sí yín, ẹ máa retí ẹ̀. Mo ti commit ọ̀rẹ́ mi, ọwọ́ bọ̀ lónìí.
Bàbá ní òní ló máa mú, ọ̀la ló máa mú, má ṣe fòyà.
Ṣùgbọ́n tó bá lónìí náà máa mú, ọ̀la náà máa mú. Mo gbọ́ fọ̀ yẹn.
Ìfẹsẹ̀ kọ́ bébí, ìjọ ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ ó bébí. Ìwọ ṣábà tó láì fẹsẹ̀ kọ́ bébí. The way you whine, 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 you blow my mind, mind. I love the way you whine, whine, yeah, you blow my mind, mind. You blow my mind, mind. I love the way you whine, whine, yeah, you blow my mind, mind. She baby, no shine money. I want you to be my honey. I want you to be my lady. Make you dance to the prayer money. She be so cute, money. And you easy no shine money. Dance to the beat, to the swag, my baby. Come blow my lady, oh yeah, Funke. Pakuruma, pakuruma, kojo dada.
Ẹ mọ̀ dá Wizkid lóhùn, Báńkẹ́ ló Olúbàmíkẹ́ ló fẹ́ sọ. Ó fẹ́ ní Olúbàmíkẹ́ pakurumọ pakurumọ, mọ́mí ẹ̀ pakurumọ oje, ẹ mọ̀ dá lóhùn.
Pakuruma, kojo dada. Funke.
Ìtò sọ pé ó tó, ó tó, wá wọlé, jẹ́ kẹ́lòmí ò wọlé, jẹ́lòmí ò wọlé, jẹ́lòmí ò wọlé, jẹ́lòmí ò wọlé, ó tó, ó ṣe. Ara oníbẹ̀ẹ́dẹ̀ yìí rèé o, mọ́mí.
No be mistake, oh. No be mistake, oh. Ọ̀pọ̀ èèyàn ló ti mọ̀ pé mo lọ́lọ́run. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ títí mú. Kàyéfì ló jẹ́ fáwọn kan, ènìyàn ẹni bí ẹni àjí àjí kò wá kí dání dání. If I be money in this road, tell me how you go know. Ẹni olówó yìí ó fẹ́ kọ́lé alájà gbogbo. I don't know why God choose me.
Mistake that I'm living life. Mo ti pọ̀ mí lẹ́dùn bẹ́ẹ̀, that's why I'm a popular. I believe say you are happy for me. So let's celebrate and enjoy the time being. I'm here to stay, no one can deprive me. Expectation rising to God, be the glory from the beginning. It has been written, it's not a mistake. Now that it's happening, God answered by fire. He's there for me. Ó ní kí n bí wọ́n, ṣọlẹ̀ kí yọrí lójó. Ó ní kí n bí wọ́n, ṣọlẹ̀ kí yọrí yó. Bàbá ti ṣàṣepé, àti ìjọ lọ. No be mistake, I take it by faith.
Hey, Henry George, Henry George. Wọ́n ní at Mrs. Dúródọlá, happy birthday to you, ma. Ẹ wò ó. Ará Georgia kan náà ló ń bá mi kí yín yẹn o, mummy. Henry George lórúkọ wọn. Wọ́n ní happy birthday, ma, God bless you.
Èdùmàrè ti ṣe, ó fọ̀nà mi hàn mí, àgbélébù mi rè é, iṣẹ́ ọwọ́ mi àṣeyẹ, ọmọ tí mo bí àbíyè, gbogbo ara alẹ́ mi ti gbàrẹ̀, gbogbo ìdíbàjẹ́ ti dohun ìgbàgbé, àwọn tó ń gbàgbà kọ́lẹ̀ ti dẹ́ ní ìmọ̀ye. Give us never lie, let get always laugh. Any which way you feel to come my party. Get feel free, but make sure say you hold your body. No be mistake say today na my birthday. No be mistake say I was born on Sunday. Join me celebrate, I'm a year older today. All I came around, I don't really no be mistake.
Oṣé, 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 nice, oṣé, nice, no be mistake. No be mistake, confirm. Olórí ayọba, mo kí yín o, ẹ kú àbọ̀ lórí ètò wa. Tẹ́ ẹ bá rántí pé July náà lóṣù wa àti parí ẹ̀. Lónìí, à ń celebrate ọmọ July kan o. À ń celebrate ọmọ July kan, àà ìyẹn náà tún wọlé. Olórí ayaba, ẹ̀jẹ̀ jẹ́ sọ̀rọ̀ tán. Mummy wa kan, Olúbànkẹ́ Dúródọ́lá, wọ́n ṣe birthday lónìí. Òní náà ni princess ṣe birthday ẹ̀ wá rí bẹ́ẹ̀. Àwọn ọmọ July olóríire ni wá o. Olórí ayọba, wọ́n ní it is your girl birthday today o, Angel. Òní ni birthday Angel o. Òní ni birthday mummy wa náà, Angel àgbà. Olúbàmíkẹ́ Dúródọ́lá. Àwọn ọmọ July olóríire ni wá. Ẹ má dá wa dúró jẹ. Ẹ̀yin òwòrán wa, ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa kí mummy wa Mrs. Dúródọ́lá, happy birthday. Ẹ máa bá wa kí baby wa Angel, happy birthday. Mo sọ bẹ́ẹ̀, mo láwọn birthday people yìí ń bọ̀, olóríire làwọn ọmọ July. Tẹ́bí ọ̀rẹ́ bọ̀tẹ̀, mo rí yín o. Bó jẹ́ tèmi ọ̀rẹ́ bọ̀tẹ̀ ni mo rí bẹ́ẹ̀ yẹ wọlé. Ẹ kú àbọ̀. Ee, olórí ayaba, wọ́n ní àmì.
Igba ọdún ọdún kan ni o. Gbogbo àwọn ọmọ July, igba ọdún ọdún kan. Àwọn tó wá ṣe birthday lónìí, mummy wa Olúbànkẹ́ Dúródọ́lá àti baby wa Angel Princess, ó ń ṣe birthday lónìí. Ẹ bá kí gbogbo wọn. Yes, mo ní a máa dé abala tí màá ti play orin fún wọn náà. Mo ń wò pé bóyá nìkan máa wọlé sí ni ẹyin. Tinúkẹ́ Ọlátúnjí, ìyá wa onídecoration, Tinúkẹ́ Ọlátúnjí kan ní gbogbo Maryland, ẹ mà kú àbọ̀. Mo ní ẹ máa bá kí mummy wa mi sí Dúró Dọ́lá àti baby wa Angel, wọ́n ń ṣọjọ́ bí lónìí, ẹ bá wa kí gbogbo wọn. Mo ní kó tó di pa lọ, ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa. Ká lọ ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ká wá dá gbogbo ẹlẹ́lẹ́kan náà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Adúlá rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn, gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn, gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà sí wa láyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, America, àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10
Ní Nàìjíríà lọ́dọ̀ tiwa tiwa. Àyọkà yìí ṣàmà ká lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn 3 lẹ́yìn. Àyọkà yìí ṣàmà ká lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣàmà ká lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ta tọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣàmà ká lọ. Àyọkà yìí ṣàmà ká lọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájébù bàjẹ́ olówó ọjà tàbó kóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájébù bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣọwọ́ yá náà lè tó tán lọ lọ́wọ́lọ́wọ́. Mo ní mo mọ̀ọ́mọ̀ kó àwọn ìkéde yẹn pọ̀ kí n lè ráàyè kí àwọn èèyàn wa happy birthday. Mo léèyàn méjì ló ń ṣe birthday lónìí o. Èèyàn méjì lání tó ń ṣe birthday lónìí. Ẹni àkọ́kọ́, àwọn ni màmá wa, màmá wa, màmá wa, màmá wa Olúbámikẹ́ Dúródọlá. Ẹni àkọ́kọ́ nu. Ẹni ẹ̀kejì ni Angel Princess, ọmọ tẹ́bá ti ń gbọ́, tẹ́bá gbọ́ tó wá pé olórí ọba, olórí ọba, olórí ayaba, tẹ́bá gbọ́ mo máa ń sọ bẹ́ẹ̀, ọmọ wọn náà ni, ara àwọn olólùfẹ́ wa lórí ètò náà ni. Mo kí àwọn méjèèjì, ẹ kú ọdún o, àṣèyíṣẹ́ mi o. Ó ní ọjọ́ bí wọn rèé, mo ní mo gbé dìgbà tó pẹ́ ní ó rèé. Alájà Làtífà Jùmọ̀kẹ́ Yusuf, mo rí yín o. Alájà Onímẹ̀ríkẹ́, mo rẹ́yìn náà o. Tinúkẹ́ Ọlátúnjí, mo rí yín. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to Mummy Dúródọlá, wishing her many happy returns of the day. Amen, amen, amen. Elizabeth Johnson, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní mummy wa Olúbámikẹ́ Dúródọlá àti Angel, wọ́n ṣe birthday wọn lónìí. Olórin tẹ́ ń gbọ́ lórí wọn pàṣẹ ń wọlé ni. Tẹ́ ẹ bá wojú aago yín bẹ̀ yẹn, ẹ rí i pé aago 7 ti kọjá ìṣẹ́jú 3 báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí lọ́dọ̀ tiwa. Aago 7 á kọjá ìṣẹ́jú 3 ní Nàìjíríà. Ẹ kú àbọ̀ sórí ètò. Innocent Akwaka, ọmọ Ìgbò tó ṣòwò, ẹ kú àbọ̀ sórí ètò. Ara àwọn olólùfẹ́ wa náà nìyẹn. Innocent Akwaka, welcome, I can see you, God bless you. Mo sọ fún yín, mo ní lójúmọ́ ọjọ́ kan, tẹ́ ẹ bá lọ́rẹ̀ẹ́ tó ń ṣe birthday, àbẹ́ lọ́mọ tó ń ṣe birthday, àbọ́kọ yín ni àbíyàwó yín, àbára abiṣẹ́ yín, kódà bóṣọ̀tá yín ló ń ṣe birthday, ẹ̀yin ẹgbẹ́ wá lórí rédíò bí àbá yín kí bóyá Ọlọ́run ajẹ́ yìí lọ́kàn padà. Orin kan ní bàbá yí wọn lọ́kàn padà, Olúwa yí wọn lọ́kàn padà. Ẹ já mọ̀ ká lè bá yín celebrate ètò wa, ètò yín náà ni àti mọ̀ béèrè owó lọ́wọ́ yín o, ṣùgbọ́n àkọ́ donation. Ẹ̀yin tẹ́ bá fẹ́ send donation sí wa pé a kí yín, àbábá yín kí ọ̀rẹ́ yín, àbábá yín kí ẹbí yín, ẹ̀yin tẹ́ bá fẹ́ send donation sí wa, ẹ pè wá. Ibùn wọn ní sẹ́lẹ̀ nísìnyí, ẹ pè wá, ẹ àgbà donation, ẹ ṣé. Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, wọ́n ní happy birthday to both of you o, long life and many more years ahead, age with grace. Wọ́n kí mummy wa Olúbàmíkẹ́ Dúródọ́lá, wọ́n dẹ̀ kí Angel. Ẹ ṣé, ẹ ṣé.
Happy birthday to you. Happy birthday to you.
Yẹn rèé, ẹ gbọ́, ẹ jó.
Long life and prosperity, happy birthday to you. Happy birthday to you. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna, s'Ẹlẹ́dùmarè.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè. Bọ́lá Kẹ́hìndé, ẹ kú àbọ̀ sórí ètò wa o.
Congratulations.
Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu pẹ́ńpọ́ ní birthday. Àwọn èèyàn méjì tó yẹ pàtàkì sí wa náà ṣe birthday lónìí. Gbogbo wa náà la ṣe pàtàkì o, mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá fún wa lórúkọ ẹ̀, bó ṣẹ̀yìn náà ni, bó jára lé yín ni, bá a ṣe máa yẹ yín sí náà rèé o lórí ètò wa. Àti ìgbowó àti ìgbòbì, kò séwé kò ségbò o. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní ẹ fún wa ní donation, á gbà á. Àpò àpò làkọ̀wó ẹyin. Bọ́lá Kẹ́hìndé, ẹ kú àbọ̀ o, orí yín, ẹ kú àbọ̀ sórí ètò.
Èlé lọ́jọ́ ìbí yẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ̀. Èlé lọ́jọ́ ìbí yẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ̀.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan báyìí. Bọ̀dá àgbàyà, ẹ ti ń gbọ́ díẹ̀ díẹ̀ sí o. Ee, bọ̀dá àgbàyà Adéwálé Ọlọ́lá, wọ́n ní kí n sọ pé happy birthday to mummy Dúródọlá again. Ẹ rí, bọ̀dá mi ti ń dèèyàn gidi. Bọ̀dá mi Adéwálé Ọlọ́lá, ẹ ṣé, ẹ ṣé. Ó mọ̀ pé tí yín tún di March next year. Ẹ mọ̀ ṣe birthday, ẹ mọ̀ ṣe happy birthday sáwọn èèyàn o. Ẹ̀ngàn gbà. Bọ̀dá Adéwálé, ẹ kú àbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Happy birthday, mummy Dúródọlá. Happy birthday, Angel. God bless you. As you grow in age, so shall you grow in every good thing of this world. Bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà lọ́jọ́ orí, lẹ́yìn máa dàgbà nínú gbogbo nǹkan mèremère, àwọn nǹkan tó dá lé ayé yìí. Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé power bank tẹ̀lé, àṣẹ gùn.
To you. That is all I say. Congratulations. Happy birthday to you.
Ẹ ṣé, Chief Commander Ebenezer Obey, ẹ wá jẹun díẹ̀, ẹ wá jẹun, ẹ wá lé, ẹ wá sinmi, ẹ wá sinmi, ẹ wá jẹun, ẹ wá jẹun, ẹ wá jẹun.
After the reggae, play the blues, the blues, the blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo, boo, boo. Even your boo, get a boo, boo, boo. Share the gala, share the booze, booze, booze. Everybody wanna groove, groove, groove. As far as the money dey pay, EBO pop champagne.
Bọ̀bọ̀ sí bàdé wey dem dey boo. You just na no catch me. See money for floor like swimming pool. Yeah, you dey give me wings like waiting pool. Baby, anything you want to make I do, I do, I do. I no be tiger back to my boo, my boo, my boo. Oh yeah, now, our master oh, you dey bad oh. If your body sọmọge, you get belle.
Jésù. After the reggae, play the blues. Blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. Boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze. Booze, booze. Everybody wanna groove, groove, groove. As far as the money dey pay, EBO pop champagne. Ladies call me talk and do. I talk, 'cause I no dey for talk and do. Dance for reggae, dance for blues. Na turn by turn, life dey do. Oya, my madam, dance for me, my madam.
Ó yà mí lẹ́nu pé ìtàn tá a la fẹ́ sọ lónìí, àkókò ò ní gbà wá láti sọ. Tẹ́ ẹ bá wojú aago yín, bí 20 ìṣẹ́jú la ní sí i. A sì lè ṣe àmọ́ kọrin, a lè ṣe àmọ́ kí àwọn èèyàn wa bá ṣe ń wọlé. A máa sọ tán dọ̀la ní o. Ẹ má bínú, a máa gbé tán dọ̀la. Táǹgọ̀ ọ̀pá àti bẹ̀rẹ̀. Èmi fẹ́ kí n sọ̀tàn dédàjì kí ni ẹ máa continue ẹ̀ lọ́la. Kò ráwọn tán gbọ́ àlọ́, wọ́n lè má gbọ́ àbọ̀ rẹ̀. Mo fi àsìkò yìí sọ fún yín pé tí ẹ bá ti download rédíò application wa, ẹ lọ tààràtàrà, ẹ rèé download ẹ báyìí. Ẹ lọ tààràtàrà, ẹ lọ download ẹ báyìí. Rédíò application wa, Dayọ̀ Agboola Radio TV ni o, ó wà lórí Google Play Store. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, ẹ máa download ẹ̀, lẹ́ẹ̀ máa máa gbọ́ wa 24 hours. Àwọn àǹfààní tó ń bẹ lórí ẹ̀ pọ̀ o. Gbogbo ètò wa tá a ṣe, ẹ máa rí lórí podcast bẹ́ẹ̀. Ẹ máa rí program gbogbo àwọn ètò wa tá a ní, ẹ máa rí bẹ́ẹ̀. Àwọn kan wà tá a yọ sórí Facebook, ẹ máa máa gbọ́ lórí rédíò, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Information nípa wa ó wà bẹ́ẹ̀. Àwọn fóònù tẹ́ máa bá wa sọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ṣe advertisement, ẹ máa bá advertisement yín bẹ́ẹ̀. Àǹfààní pọ̀ lórí ẹ̀ o. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ wo àwọn iṣẹ́ tá a gbé síbẹ̀ o. Ẹ tẹ like, ẹ like ẹ̀. Èyí tó wáyé pàtàkì ń bẹ̀, ẹ subscribe so that bá bá ṣe ń gbé sí, ẹ máa máa wà ń bẹ̀. Ẹ ẹ ẹ ẹ ẹ tó bá di nírọ̀lẹ́ ọ̀la, ẹ pàdé wa lórí ètò wa Àyọkà, Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé tá ń kà lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́dọ̀ miss ẹ̀. Fìlà lóbìnrin, fìlà lóbìnrin, bó lóbìnrin lè jẹ́ fìlà. Orí ẹni tó bá wù náà lè wọ̀, ẹni tó bá wù ú ló lè mú fìlà ló lè dé. Ìwé tá ń kà lọ́wọ́lọ́wọ́ nù, fìlà lóbìnrin. Ẹ pàdé wa láago 5 lọ́la, Maryland time nìyẹn o. Tó bá jẹ́ Nàìjíríà, agogo 10 ni. Ẹ pàdé wa lórí ètò náà. Ẹ bákan náà, ẹ pàdé wa láago 1 lọ́la lórí ètò wa Ṣọwọ́nyá tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Àti close o, a sì máa jó sí, a sì máa jó sí. Kí Sunny Adé, ẹ dákun, ẹ bá ń gbóhùn sókè.
Èmi á gbàdúrà, èmi á dárayá, ìdánwò kí ìdánwò tó lè dé bá mi, Olúwa ń bẹ fún mi, yóò ṣẹ́gun fún mi, kì í ṣàgbẹ́kẹ̀lé, kí n máa gbàdúrà. Bàbá wa ọ̀run, àwa dúpẹ́ oore tó ṣe fún wa. Ẹni tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Nígbà mo wà kékeré, mo máa ń gbórin gbà ń. Màmá like rẹ. Ẹ̀gbọ́n tó máa ń jẹ́ like ẹ̀ ń gbà ń. Tán bá wá tó bá ti dọwọ́ ọ̀sán báyìí, iyán ni bá mi like iyán àtọbẹ̀ ẹ̀gúsí ẹlẹ́fọ̀ọ́. Àwọn àjókòó sí dining table, wọ́n wá gbómi tútù sí i, àtàwọn ẹran, ẹran náà mọ̀ fresh, àtàdìyẹ fresh, omi tútù àwa wà ń bẹ́. Àwa jókòó lórí table, àwa máa lo orin, àwa máa sẹ́. Tó bá ṣe ń gbẹ́kẹ̀lé kan báyìí, orin á máa synchronize pẹ̀lú ẹ̀. So anytime tí máa ń gbórin, mo máa ń rántí, mo máa ń rántí. Ṣé ẹ mọ̀ pé ọmọdé ìgbàgbé nǹkan?
Nǹkan tó bá ti kó sórí láti kékeré tó máa dàgbà, ó máa wà ń bẹ̀ ni, àbí sójà yìí náà bẹ́ẹ̀ rí? Bí n bá ti ń gbà wọn orin eléyìí, màmá rántí ìyẹn ọ̀sán gangan.
Tí wá lọ ẹ. Bàbá wa ọ̀run, àwa dúpẹ́ oore tó ṣe fún wa. Ẹni tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Wáyà ló ń fọ̀n bí èèyàn yẹn o. Àwọn orin ayé ìgbà yẹn yàtọ̀ sí tìsín. Iṣẹ́ rèé, iṣẹ́ rèé. Ayé ìsìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òníṣẹ́ ṣe torí pé gbogbo iṣẹ́ táwọn èèyàn ṣe tẹ́lẹ̀ nísìnyí, kọ̀ǹpútà ló ń ṣe. Ayé ìsìn náà play eléyìí, keyboard ló máa play gbogbo ẹ̀. Kò jẹ́ kára àwọn tó ń pa ta gìtá gidi mọ́. Mo ní mò ń gbé onígìtá kan bọ̀, àwọn tó máa ń ta gìtá fòbí ń gbà wọn, mò ń gbé wọn bọ̀ lórí ètò. Àwọn lọ́wọ́ gìtá dẹ́mọ̀ pé kò sírú wọn mọ́, wọ́n pọ̀ mọ́. Keyboard ti gba gbogbo ẹ̀, kọ̀ǹpútà ti gba gbogbo iṣẹ́. Àwọn onílù, gbogbo àwọn tó lùlù ń gbà wọn, ọ̀pọ̀ ọdún wọn sì ń bẹ láyé o, ṣùgbọ́n keyboard, máṣíìnì ó ti gbaṣẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ṣùgbọ́n àwọn tó gbóná, ẹ̀ sì mọ̀ pé gbóná, ẹ̀ sì rí wọn lóde. Mo rẹ́ni tó lè bá mi ṣe o, mo rẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ mi dayọ̀, Jésù nìkan ni. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀.
Mo ti rẹ́ni tó lè bá mi ṣe. Mo ti rẹ́ni tó lè bá mi gbọ́rọ̀ mi rò. Mo ti rẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ṣáà bá mi ṣe.
Bí ìbá ṣe gbádùn orin tó, àsìkò ní onígbà wá láàyè, time ò fi bẹ́ẹ̀ sí mọ́. Ìṣẹ́jú 15 la ní sí lórí ètò. Mo dẹ̀ fẹ́ play orin tó pọ̀ fún wa. Òun ló máa jẹ́ kí n kọ́ ti orin short. Tó bá di ọ̀la, orin wà lára àwọn orin tí máa play lọ́la. A lè ráàyè gbọ́ dáadáa dáadáa. Ẹ ṣe King Sunny Adé. Ẹ jẹ́ á pé ọmọ èké ìwọlé. Òun náà ti pé ọlọ́mọ èké lòun, Little Keshi, Little Keshi, Kẹ́ṣì kékeré, ọmọ Kẹ́ṣìró, ó wá ní Kẹ́ṣìró kékeré, bóyá ló kéré jù nínú ẹbí wọn ń gbà wọn. Ó ti wá di ńlá báyìí o. Little Keshi ó rèé, kí ló wí? Ẹ gbọ́.
It's about to go down.
Orin eléyìí ló pè ní ìbílẹ̀. Wọ́n fún ẹlẹ́bà, ó wá síbí, nǹkan tó yẹ kó fún ọ bọ̀.
Roboskibo, Roboskibo,
Tọ́ba fa sígá, àwa máa fa tóní. Wọ́n lọ go cruise, àwa wà balcony. Pẹ̀lú àwọn tí àwẹ̀ lọ́ba lámọ́nì. Tọ́ba ya hooligan, àwa ya kòkí. Tọ́ba gbé òyìnbó, àwa máa gbé yóyò. Tọ́ba ta ice cream, àwa máa mú sóbò. Tọ́ba bolú wọ̀tà, àwa máa mú kókó. Tọ́ba skank, àwa ó mọ jólì pópó. Ẹ̀yin ló ṣíbí, àwa ń tọwọ́ bọ̀. Àtúkọ̀ mẹ́lẹ̀ bá kọ́lé fanakọ̀. Àwa mú fún ọ láì jẹ́ bá sọ kọ́bọ̀. Oníbíwí tí a ti aláwa mọ̀. Ó yá, kẹ́sì, jẹ́ kí múlẹ̀, má ní mi mú ẹ̀ jọ, fi mílẹ̀, lẹ́mi, kíbi, filẹ̀, ṣàlùmí jọ, ọmọ jẹ́ ìfilẹ̀.
Wọ́n ní kó sísù lẹ́nu wé àkàrà kan, wé àkàrà kan.
Wọ́n ti kó sísù
Lẹ́nu wé àkàrà kan,
wé àkàrà kan. Wọ́n jẹ̀ sí, wọ́n jẹ̀ sí kì í. Èmi ọ̀jẹ̀ yọ, wọ́n mú kókì, wọ́n mú fanta. Èmi ọ̀bẹ mu, wọ́n jẹ̀ rẹsì, wọ́n jẹ̀ sí kì í. Èmi ọ̀jẹ̀ yọ, wọ́n mú kókì, wọ́n mú fanta. Èmi ọ̀bẹ mu, ìbílẹ̀ làwọn ilé, ìbílẹ̀, ìbílẹ̀ làwọn ilé, ìbílẹ̀ làwọn ilé, ìbílẹ̀, ìbílẹ̀ làwọn ilé, ìbílẹ̀ làwọn ilé,
Ìbílẹ̀, ìbílẹ̀ làwọn eléyìí, ìbílẹ̀ làwọn eléyìí. Tẹ́ ẹ bá gbórúkọ tí mo fẹ́ pè yí gan-an, ẹ mọ̀ pé ìbílẹ̀ ni. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, bó lẹ rí sí ìbílẹ̀, ìbílẹ̀ làwọn eléyìí o. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, wọ́n máa pè ní KOE, kóè kóè. Ẹ kú àbọ̀ sórí ètò bó oníṣẹ́ wa. Wọ́n ní òkè Ọ̀rẹ́ mi kan wọlé, ọ̀rẹ́ mi ọlọ́jọ́ gbọgbọrọ láti Polytechnic nìbàdàn. Ah, Pastor Sunday Ọláwálé Adéwùsì Ògúndélé. Pastor Sunday Ọláwálé Adéwùsì Ògúndélé, a máa pè ní Chopline, Chopline, Chopilafe, jàyéjàyé ló jẹ́ bẹ́ẹ̀. Hey, Pastor Sunday Ọláwálé Adéwùsì Ògúndélé, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹni pé ṣọwọ́yà rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ ṣìnà, ẹ kú àbọ̀. Wọ́n ń jẹ ìrẹsì, wọ́n ń jẹ chicken, èmi ń yọ jẹ yán. Wọ́n mu Coke, wọ́n mu Fanta, èmi máa ń yọ jẹ mú tèmi. Ìbílẹ̀ làwọn eléyìí.
Bọ́jẹ̀ rẹ̀ sí bọ́jẹ̀ sí kì í. Èmi ọbẹ̀ wọ́n mú kókì, wọ́n mú fanta. Èmi ọbẹ̀ mú ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀ lọ́wọ́ ilé, ìbílẹ̀, ìbílẹ̀ lọ́wọ́ ilé. Ẹ̀yin wá kẹ̀kẹ́ táwọn yí táyà, ẹ̀yin ní Mukaila, àwọn ní Mukaila, ẹ̀yin wá láìka àgbẹ̀ tí mo bá ti ẹ máa kó fún àgbẹ̀ tó kẹ́yìn sí.
Ẹ̀yin wá Facebook ara wa lọ́jọ́ ta, ẹ̀yin school boy àyà lọ sọ́mọ́ ta, ẹ̀yin tó ṣe àwọn tí bọ́ ṣẹ́wò kàlárí túlẹ̀ wà tó wá ti bẹ̀rù.
Àwọn wá síbi ìkan tó lẹ̀ kó kọ́wọ́ bọ̀, ẹ bá mi wá àti sírí, kájọ lọ ṣàkìtì bọ́bọ̀ bọ́bọ̀. Kí ló dé náà ó lè wá wá? Kí ló dé wọ́n ti kó sí suit, wọ́n ní wẹ́ àkàrà kan, wọ́n ní wẹ́ àkàrà kan. Wọ́n jẹ́ ẹ̀rẹ́sì.
Pastor Sunday Ọláwálé Adéwùsì Ògúndélé, Chop Life. Wọ́n ní, "I don my cap o. I'm really enjoying you. God bless you, my brother. God bless you too, my brother. God bless you." Ẹ máa jẹ́ ìwà aláàgọ́ 1 Maryland time, aago 6 níbi tẹ́yìn wà. Ẹ máa jẹ́ ìwà lórí ètò yìí Monday to Friday.
Ọ̀yà mẹ́kù jó, ọ̀yà mẹ́kù jó, ọdún yìí kò tán o.
Ladies and gentlemen, boys and
Wọ́n ti fi àṣẹ sílẹ̀, wọ́n ti ṣojú wa, òjòrò kàǹsì, òjòrò kàǹsì.
It's Young John, the wicked producer.
Ẹyọ ọmọ wóbè wóbè, ẹyọ ọmọ wóbè wóbè, gbogbo information nation nínú rédíò.
Tẹ́ ẹ bá wojú aago yín. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ máa rí pé aago tó yẹ ká kúrò lórí ètò ó ti ń lọ. Bẹ́ẹ̀ ni o, Premier Sam, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣàlàfíà lẹ́wà, ẹ kú àbọ̀.
Mo fẹ́ ra Ferrari bọ̀bọ̀, láyé tó parí sí bọ̀bọ̀.
Ọlásùnkànmí àríyí bí mo rí o, ẹ kú àbọ̀. Ó mọ̀ pé yín díẹ̀. Iṣẹ́ ajé ti sọ ọmọ nù bí òkò, àbí? Iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò. Ẹ kú àbọ̀.
Kí ni mo yá lọ́wọ́ yín gan kí lẹ́bùn mi o? Ọ̀gá níyà múdà ọ̀gá dé fílẹ̀ fún mi o. Ẹ fílẹ̀ fún mi o. I do my thing my way. Go ask your sister. Na me dey give am me. Orí di mítà. Ọ̀gbẹ́ni liver mi. She feeling the nigga. Oya di nínú mi.
Níwọ̀nba ìṣẹ́jú tó kù. Ijó kábíyèsí ló kù tá a máa jó. Bọ́lájí Olúkáyọ̀dé, mo rí yín, ẹ kú àbọ̀ o. Bó o ní Ọlásùnkànmí àríyí bí wọ́n ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Ó ṣakítí bọ̀bọ̀.
Mo fẹ́ ra Ferrari bọ̀bọ̀, láyé tó parí sí bọ̀bọ̀. Bóyá ṣàkìtì bọ̀bọ̀. Mo fẹ́ ra Bentley bọ̀bọ̀. Mo fẹ́ ra Ferrari bọ̀bọ̀. Láyé tó parí sí bọ̀bọ̀.
Ọmọ Èkó àkété ìlú ọgbọ́n ní mi o. Kí tó ṣì wá wù akọ́rọ̀ sí mọ́mí mi o.
Ọmọ tó lórí rẹ́nu kó tó hùwàkiwà akọ́rò tìyẹ́.
Ṣẹ́kù ní bọ́dì mi o. Ní bọ́dì mi o gbàgbé.
Ọmọ tó bá kọ́ kó tó hùwàkúwà akọ́wò orúkọ tó ń jẹ́ pé ṣó yẹ kó wo borúkọ ẹ̀ jẹ́. Kò sírú owó tó ní, ó yẹ kó rántí ọmọ ẹni tó ń ṣe. Orí ẹ pé Ọlámídé, God bless her for you. Professor B Comedian, Professor B Comedian, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o lórí ètò Ṣọ́wọ́nyá tòní. Òní lọ́jọ́ Thursday.
Ọjọ́ kẹrin, ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ọjọ́ 24, ọjọ́ 24 mo gbà 24 lónìí. Ẹ̀fọ́ tàbí irọ́ o, wọ́n ní mo wà 24 hours behind. Ọjọ́ 25 oṣù keje ọdún 2018, òní lọ́jọ́ Wednesday. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Èé, wọ́n lé lélẹ̀, wọ́n bá wa tì. Mo ní ohun tó kù báyìí ní kájíjó kábíyèsí, ká lè fàyè lẹ̀ fún àwọn ohun tó kù tá a fẹ́ ṣe. Èé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ join wa o, ẹ̀yin tẹ́ ẹ join wa lórí Dayọ̀ Agboola, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ join wa lórí Dayọ̀ Agbo Media, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ join wa lórí Babalóńtà, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ẹ join wa lórí Sami Dayọ̀ Agboola, ògbóyin mo kí. Ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn náà wọlé lónìí. A sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí àtẹ̀yìn tẹ́ bá wa kí màmá wa Olúbánkẹ́ Dúródọlá àti Angel Princess. Ẹ̀yin tẹ́ bá wa kí wọn happy birthday, Ọlọ́run máa bless ẹ̀yin náà o. Mo ní tẹ́ bá lẹ́nikẹ́ni tó ṣọjọ́ bí, yálà ẹ̀yin ni o, àbọ́mọ yín, àbáyá yín, àbọ́kọ yín, àbálábẹ́gbẹ́ yín, àbálálé yín, kódà bó ṣọ̀tá yín, ẹ̀yin ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá. Ee, Lydia Olúkọ̀yà, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Àsìkò tó láti jójó kábíyèsí, ó yá, let's go. Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me, òbí ilẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí.
Kábíyèsí, ìbílẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí, ìbílẹ̀ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìbílẹ̀ kí n jíjó kábíyèsí, àwọn kábíyèsí.
Professor B Comedian àti Lydia Olúkọ̀yà, mo rí pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Àwa ti round up tiwa nù o. Ẹni tó bá bómi ìṣanwọ́, ó bóúnjẹ. Ẹ̀ ń bá bóore ọ̀fẹ́ o, ó bá dùà. Ìfẹ́ báyìí náà ní jóun. Ẹ wọ́n máa replay ẹ̀ tábà ti lè parí ètò, wọ́n máa replay ẹ̀. Bákan náà, ẹ lọ sórí YouTube kẹ́ ẹ lọ wò ó, ẹ máa bá ń bẹ̀. Gbogbo àwọn tá a ti ṣe máa bá ń bẹ̀. Ẹ subscribe, ẹ like ẹ, ẹ watch ẹ. Ee, mo ní ijó kábíyèsí, èmi ò lè ṣe má jo tóró lọ́ba ńlá, ọba lágbára, ajíjó bí ọba ẹ. Òun ló dá mi sí. Tó bá pa mí kò ta ló fẹ́ bí, ṣùgbọ́n bóyá dá mi sí, kò sẹ́ni tó lè bí. Òun náà lọ́ba ńlá, ọba òkè. Ẹ lọ fún pé ẹ tó bá dé má jẹ́ ẹjọ́, ẹ lọ pé kí ló ṣẹlẹ̀.
Now wetin dey hold you back?
Because Olúwa bless me,
Òbí mi lè jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, ìbílẹ̀ kí n jíjó.
Torí pé Olúwa bless mi lèmi yẹn jíjó kábíyèsí o. Ọba tó pa mí mọ́, ọba tó ṣọ́ mi, ọba tó fún mi lóúnjẹ, ọba tó fún mi lówó ná. Kábíyèsí ńlá àtọ́bàjáyé, mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Mo ní ire ayọ̀, ire ọmọ, ire àìkú baálé ọ̀rọ̀ ló wà máa bá ògbó yín. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lá máa wà, ẹ̀yin lá máa bá. Ibi ò ní kàn yín o. Agogo ayọ̀ ló máa máa dún nílé gbogbo wa. Agogo ayọ̀ ló máa máa dún lẹ́nu iṣẹ́ wa. Agogo ayọ̀ ló máa máa dún ní ẹbí wa. Lójú ọ̀nà níbikíbi tá a bá lọ, agogo ayọ̀ ló máa máa ró. Ẹ̀yin Ayébẹ́lẹ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ayébẹ́lẹ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ní dọ̀là tá máa pàdé, mo fẹ́ pàdé lé MON, Member Order of Nigeria, Dr. Ọláyínká Joel Ayéfẹ́lẹ́, mo fẹ́ fà wọ́n lé yín lọ́wọ́. Ee, ó yá, let's go there.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́. Oró kókókó. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngẹ̀kàngẹ̀.
Wà